Ṣàìgbọràn sáwọn alóore. Àwọn jẹ́ aláìlákàsí, wọ́n jẹ́ tó ń jáfara, wọ́n fi nǹkan falẹ̀. Àtúnṣe tó yẹ ká ṣe, wọ́n á ṣe é. Wọ́n fò ní dọ́là. Àdúrà tó yẹ ká gbà, wọ́n á gbà á. Ìfaraẹnì tó yẹ ká ṣe, wọ́n á ṣe é. Tálẹ́ǹtì tó yẹ ká lò, wọ́n á lò ó. Ẹ̀mí kò tó nǹkan wá bà lé wọn. Ẹ̀mí kò tó nǹkan ó bà lé wọn. Àwọn oúnjẹ aláìgbọ́n, wọ́n fàyè gba ẹ̀mí kò tó nǹkan. Ìbáyérẹ́ ìyẹn ò tó nǹkan díẹ̀díẹ̀, imú ẹlẹ́dẹ̀ wọn wá ń wọgbà. Ìlépa ọrọ̀ ayé kò ló nǹkan àníkàtẹ̀ wo owó ni kẹ̀kẹ́ ìrere o, ẹ̀jẹ̀ alépa owó. Wọ́n lépa ohun tí ò ṣe pàtàkì. Bíbélì wípé ẹ máa lépa ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀, ìyókù àfikún fún yín. Ṣùgbọ́n àwọn wọn di aláìgbọ́n. Wọ́n wá yí ọ̀rọ̀ yẹn po. Wọ́n wá lépa àfikún, wọ́n fi tó ṣe pàtàkì sílẹ̀. Wọ́n lépa ipò, wọ́n lépa òkìkí, wọ́n lépa ìjọba àtayé yìí nìkan. Àwọn wọn di aláìgbọ́n. Wọn mọ̀ pé ìjọba ayé máa kó gbá sílé láìpẹ́. Wọn ò ronú ìjọba tí ó kó gbá sílé. Wọn ò ronú nípa ìjọba tó wà títí ayérayé. Àwọn wọn di aláìgbọ́n nìyẹn. Kì í ṣe pé wọn àrí gbàlà, kì í ṣe pé wọn àjẹ́ mímọ́, ṣùgbọ́n wọ́n fàyè gba ẹ̀mí kò tó nǹkan. Ṣé tí a bá kàn ká bá kàn wẹ̀yìn díẹ̀, wọ́n ṣàìgbọràn, wọ́n dá lágídí ọkàn, wọ́n àgbọ́ràn, wọ́n àtẹ̀lé ìdarí ẹ̀mí mímọ́. Àwọn wọn di aláìgbọ́n nìyẹn. Bó ṣe dá wọn mọ̀ nìyẹn. Bó ṣe dá wọn mọ̀ nìyẹn. Wọn fara wọn jìn f'Olúwa. Wọ́n já láìgbọràn sẹ́mi mímọ́. Gbọ́n tí ìwé mímọ́ wí. Ó ní lónìí, Hébérù orí 3 ẹsẹ̀ 7. Lónìí bí ẹ̀yin bá gbóhùn rẹ̀, ẹ má ṣe ọkàn yín le. Lónìí bí ẹ bá gbóhùn rẹ̀, bí ẹ bá gbóhùn ẹ̀mí mímọ́, tẹ́ ẹ bá gbóhùn ẹ̀mí mímọ́, tẹ́ ẹ gbóhùn ìwé mímọ́, tẹ́ ẹ gbóhùn àwọn èèyàn mímọ́, àwọn ìránṣẹ́ Ọlọ́run, ẹ má ṣe sí ọkàn yín le bí ìgbà ìmúnibínú, bí ní ọjọ́ ìdánwò ní aginjù, nígbà tí àwọn bàbá yín dán mi wò nípa wíwádìí mi, tí wọ́n sì rí iṣẹ́ mi fún 40 ọdún. Nítorí náà inú mi bàjẹ́ sí ìran náà, mo sì wí pé nígbà gbogbo ni wọ́n ń ṣìnà nínú ọkàn wọn, wọn kò sì mọ ọ̀nà mi. Bí mo ti búra nínú ìbínú mi pé wọn kì yóò wọnú ìsinmi mi. Ẹ kíyèsára, ará, kí ọkàn búburú tí a ìgbàgbọ́ kó mọ̀ sí wà nínú ẹnikẹ́ni yín ní lọ kúrò lọ́dọ̀ Ọlọ́run alààyè. Ọkàn ìgbàgbọ́ wọlé, ọkàn iyèméjì wọlé sínú àwọn wọn di aláìgbọ́n. Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí, ṣe ìdámọ̀. Ibo ló wà nínú àwọn méjèèjì yìí? Wọ́n di ọlọ́gbọ́n tàbí aláìgbọ́n? Yẹra rẹ wò. Owó yìí wà fún wa. Yẹra rẹ wò. Ṣé o jọlọ́gbọ́n àbáláìgbọ́n? Àwọn nǹkan tí ó jẹ́ kó mọ̀ nìyẹn o. Àwọn tí ó jẹ́ kó mọ̀ bóyá ó ń ṣe fẹ́ Ọlọ́run tàbí ó sì fẹ́ Ọlọ́run. Àwọn wọn di aláìgbọ́n. Afọ́n ní tálẹ́ǹtì, wọ́n wá bò mọ́lẹ̀, wọn ò lò ó fògo Ọlọ́run.